العالمين المخلد. أنا الله لا قبلي إله، أنا الذي بأيدي خلقت العالمين المؤيد. أنا الأول المحيي المميت المؤخر.
Ìmáàmù àgbà fún gbogbo wa ní Mánìyà àti gbogbo ẹ̀yin àlùfáà tó ṣe pé wọn ò máa dákọ yín bí wọ́n ti ń dákọ àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọlọ́run ló sì wá. Ń bọ̀.
أكرمكم الله.
Gbogbo wa tá à ń sin lọ́hùn láyé lónìí, ẹ dákun, ẹ má jẹ́ awógun fúnra ara wa nínú òru tọ́lọ́run bá fi gbogbo wa sí. Ànábì bá wọn, Ànábì ṣèjọba lórí Kírísítẹ́nì, kò bú wọn. Àà ẹ gbogbo tíra ta kéwájú àwọn bàbá yìí, Ànábì bá wọn, ó ṣèjọba rẹ̀. Kódà Ànábì tún gba ẹ̀tọ́ Kírísítẹ́nì fún lọ́wọ́ mùsùlùmí. Jésù ní tọ́wọ́ ní à lè gbélé mi fún Kírísítẹ́nì àwọn lọ, ó tún sẹlọ̀.
أكرمكم الله.
Tá à ń sọ fún ọ pé kò lè da ara yín. Mo wá rí mọ̀ nílùú. Ọlọ́run tó dá ayé fábáyé ti tó yìí, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àfáà, ẹ̀yin bàbá wa tẹ́ kọ́ wa ń géwú, Ọlọ́run ò ní lálàá sí yín, ilé yín yóò sì ní mẹ́ta náà lónìí. Ó tó òun sì fẹ́ rí lóòótọ́ ní sẹ́ńtẹ́ mi kẹ́bọ̀ ní èmi mọ̀ sọ wọn pé bí bàbá wọ gírin òun ní òun gangan ní bọ̀, wọ́n sì faṣọ mẹ́ta dá a. Ṣé kí Ọlọ́run wá kárí? Ẹnì kára lẹ̀ a sì jẹ́ ọkọ̀ òkú rẹ̀ ni wọ́n lọ síbẹ̀. Ẹnìkan sì ra ní éka bíi 2 látara owó Nàìjíríà tí wọ́n jí kó látara gbogbo owó èmi àti ẹ tí wọ́n fún àwọn bàbá ó sì lára yín, ẹ̀ lè ríru bàbá yín mọ́.
وما الدنيا سوى بيت الخراب.
Àwọn lọ́balọ́ba àwọn ọ̀nà òní lọ́ọ̀kan ni. Bàbá ẹgbẹ́ kò sí mírù gẹ̀rẹ́ lé lérí pé this is my father. Ẹnìkan ó sì tún jẹ lẹ́yìn yóò gbé ẹwọ́ gbogbo ẹ̀dà mi láti structure. Kí ni fáàrí wo ni wọ́n ń bẹ lára yìí? Ẹ̀yin lọ́balọ́ba lè jókòó ni wọ́n bá yẹ tán tí wọ́n tàn wá. Wọ́n wà ní wọ́n wá àjà, wọ́n ní wọ́n wá àjà kọ́, wọ́n gun pop lọ ni.
وما
Àní wọ́n kú. Ikú ni ikú, ikú. Kòsìlẹ̀ tí bẹ́yẹn ti tó láyé yìí, kéèyàn bẹ́yẹn bá ti súnmọ́ lọ́hùn, ayé ẹ̀ bàjẹ́, ọ̀run ẹ̀ bàjẹ́, báàrin ìwọ lọ́hùn ọba ti dá gbogbo bó ti wù kó tó láyé, ọba ti sin lọ́hùn. Báàtì gbogbo yóò tó lè ṣe òfò ni. Gbogbo mọ́tò la kó kalẹ̀ yìí, ẹlòmíì tó ọkọ̀ kanú ààfin, ẹlòmíì tó ọkọ̀ kanú máṣá tiẹ̀ tó kọ́ kó tó yàtọ̀ sọ́ba, ẹlòmíì kọ́ sẹ́nétọ̀ míì gbé mọ́tò kalẹ̀ ní ibi tí ó pa ló gbé kalẹ̀ mu. Ní ti ń bẹ lára ẹ̀. Ikú iná ni ẹ̀yìn ìrókò, ikú iná ni àfàwọn àgbà ní ìrókò. Mo kí yín púpọ̀. Ọlọ́run kọ́ wọlé àfẹ́. Àwọn àkàtọ́ náà ní káwọn náà ní nǹkan la àwọn wá ń gbé àjáde ìbá wà nù mọ́sálásí ni ó ní mo lẹ́nìkan gbọ́dọ̀ jáde. Ẹ̀yin kẹ́ ẹ láyé. Àwọn bàbá wa jọ̀hún tún wá gbìyànjú, wọ́n wò pé bá ń bá ń sin lọ́hùn sẹ́ẹ̀ máa wá dí wa lọ́wọ́ ni wọ́n wà rí sáńbọ̀dù mọ́ta mọ́sálásí, sinmi ìlú lílù àti ariwo níbí báyìí. Bẹ́ẹ̀ bá sì ti kọjá abẹ̀ tán tẹ́ bẹ̀rẹ̀ lu yín, ẹnìkan kan ní sẹ́yìn nù wa.
أنا الذي تفردت بالبقاء.
Ẹ̀yin lọ́balọ́ba, mo kí yín, ọlọ́mọdé àfihàn yín ó jóná.
آمين.
Ọlọ́run sì jẹ́ mi yóò gùn.
آمين.
Ìwà tẹ́ wù tí wọ́n fi pé ayọ̀ yín lóye. Ẹ dákun, ẹ jẹ́ ara àwọn kábíyèsí, ẹ dákun, ẹ kó wájú. Lórí gbogbo ẹ̀dá mi tí mo dá, olówó ni, ọlọ́lá ni, onípò ní í lọ, ilẹ̀ ọ̀rọ̀ yín ń bọ̀, ẹnìkan ọmọ pé ń bọ̀. Ẹ̀ẹ́dà bí ewúrẹ́ ó ti kú sórí àtàwọn ẹlòmíì òkú. À ń lo ẹ̀pẹ́ níjà àrùn.
سيأتي يوم.
Ẹ̀yin ìlú roko yìí, ìjọ kan wá ń bọ̀.
يفوز فيه الأبرار.
Àwọn tó bá jẹ́ èèyàn rí láàrin wa láyé tí kí ni bàbá rẹ lẹ́gẹ̀ẹ́ bàbá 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 rẹ pòfẹ́sọ̀ tó bẹ̀ kọ́ dáhùn. Àbá tó bẹ̀ kọ́ dáhùn.
بسطت لك غرور الدنيا.
Èmi Ọlọ́run bá mọ̀ dá ayé tán mọ̀ wá. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin kan tẹ́lẹ̀ ń jòkó. Èmi ni ẹ máa wò, ẹ máa wò eléyìí, èmi ni ẹ máa wò. Èmi ni ẹ máa wò. Èrú oṣù kan tí ibà yẹn jẹ́ kò síbi tẹ̀ tí ní rí wọn. Khalaqnakum fi kabad. Inú dààmú ni mo dá yín sí, mo dá yín tán, mo sì dá dààmú tẹ̀lé yín lẹ́yìn. Ọmọ dààmú yín, owó tẹ ní ọ̀ dààmú yín, ayé gangan dààmú yín. Dájú ni.
لا يرحم أميرا.
Àwọn ọba ìlú kò ní tijú wọn.
ولا مالكا.
Àwọn ọlọ́lá kò ní ká tọ́jú ẹbí. Ẹ bá tún wo Báíbùlù, òun náà sọ ẹ tọ́jú ẹbí yín, ẹ má jẹ́ bí yín ọ̀rá rí, ẹ má jẹ́ yà ọjà àwọn ẹbí yín. Ẹ wo iye ẹni tó ní nǹkan láyé lónìí. Bẹ́ẹ̀ bá sì kan géètì wọn, ọlọ́dẹ ní àánú yín ní ọ̀sán, ọlọ́dẹ ní òfin tó àṣírí fún yín pé wọn ò lọ Àbújá kankan, last week kan wọ́n wà nílé. Wọ́n ní sọ fún yín pé fúnra wọ̀ lọ inú àárọ̀ kí wọ́n gángan ikú ti lọ́ọ́ náwó mu. Àbí bí tí bá ba security wà kan ni. Á kù.
ويفسد نعيمنا.
Ayé rèé ẹ lọ bẹ̀rẹ̀ nígbà àdúgbò ló kúrọ̀ fún yín. Raw gold ẹ bá kà báyìí ẹ dòlówó bẹ́ẹ̀ bá rí gbé bòde.
ويخرب مصانعنا.
Wọ́n lọ roko yìí, ìrókò ọmọ jẹ́ roko náà ni kò ní torí pé bàbá lọ kókó kọ́dà.
ويفنى.
Àwọn ìyá wa ń kí ẹ̀yin àfa o. Ìyálọ́jà Ọ̀yọ́ State wọ́n ń kí gbogbo ẹ̀yin àlùfáà. Ìyálòde ni Allahu Akbar, inú yẹn máa dùn. Ẹ ṣeun. Ẹ lọ kí gbogbo àwọn ọba, àwọn ọba bẹ́ẹ̀ jòkó. Gbogbo àwọn ọba ń bẹ jòkó. Ikú ní wọ́n sì pa yín.
ويفنى.
Ẹ̀yin bàbá wa káì, wọ́n pa gbogbo yín.
كما أفنى.
A sì fẹ́ múlòkùn yìí. Àáfàá náà wọ́n ní wọ́n gbà á. Ìmáàmù ni wọ́n gbà nǹkan mi jọ́ àlùkìyámà. Wọ́n sì gbà lóòótọ́.
أتى قبلنا.
Láàrin jàmáà kan fẹ́ Buhari máa wọlé, Buhari máa wọlé, èmi sáà máa rántí ni níjọ́ kan wọ́n ní ẹlòmíì ló kú ní ìsìnkú wa, òun ti kú ní ìsìnkú wọn bẹ́ẹ̀ tó 27 years, ọ̀rọ̀ parí, yẹ̀yẹ́ ayé, yẹ̀yẹ́ ayé, a máa jẹ́ mẹ́rin ó sì lọ. Inú rẹ̀ ọmọ àdùn ọmọ rẹ̀ ọwọ́ nì dédé gbogbo tó ń bá ń bẹ Ọlọ́run ṣe fún ọlá àwọn bàbá, àwọn bàbá tí èèyàn fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àwọn ló ti kí ni fọkànbalẹ̀ yóò dáa. Ẹ gbogbo wa dájú pé a bá ti yẹrẹ sí náà túkánù ọkẹ yín àti bàbá yóò kú bẹ́ẹ̀ kì í sí bàbá yín wájú Ọlọ́run.
من كان يرعى حقوق الوالدين على
Gbogbo ọmọ tó bá sọ. Bàbá mi náà bẹ̀rẹ̀ sí wọn ọmọ tó kàn wọ́n nínú gbèsè ayé wọn. Wọ́n fẹ́ ṣe bá dì wọ́n wá lọ pa àwọn ọmọ wọn ni. Àṣìṣe ilé kejì ọba aláyé wá ń ṣe láyìí bí ìwé rẹ̀ níwájú ọmọ.
ما
Ọba. Ìbá àwọn kan wọ́n jòkó wá sí. Ìyẹn wá múrú pẹ̀lẹ́ dání ọba tí gbogbo èèyàn rẹ̀sìpẹ́ẹ̀tì. Bàṣírà tó sára kan táwọn bá àwọn bàbá tí ń kà gbówólì àwọn ọba náà má fi wá. Àṣẹ yàgbé ara gbẹ̀yìn náà. Kí ló rí?
ما كان
Níwájú Ọlọ́run bàbá yẹn ò ní paṣá lọ́dọ̀ kò sí lákòsí ọ̀dọ̀ tí wọ́n báyìí lákòsí wà. Níta ẹ bá ṣe lẹ́gbà gbogbo ọmọ tí ó bá tọ́jú ẹ̀yìn bàbá ẹ̀, tí ó bá tọ́jú ẹ̀yìn bàbá ẹ̀ àbẹ́yìn ìyá ẹ̀, ẹ̀yin náà ọ̀rọ̀ àrè láyé ni ọ̀sọ́gbọ́n Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ń bá wa ṣe tán ẹ sì wo gbogbo àdúrà táwọn àbá ṣe yìí. Ẹ bá pè Ọlọ́run sì pè lórí àlè ara sí.
Ká má ti wà délé kẹ́ wá gbé kó bí àtúnṣe kan ṣe rí. Kẹgbẹ́ ẹ̀rẹ́ yìí bàbá yín kó lẹ́yìn mọ̀tẹ́ yín ọ̀tàn sí bàbá yín kú rè. Ẹ̀yin kẹ́ mú tẹ̀sùbà kọ́lọ́njà wa ló kú rè. Ẹ bá kó sínú dúrọ́ọ̀mù mi kan. Bẹ́ẹ̀ nìkan bá mú kinní kan lẹ́yìn bí wọ́n ńlá. Ẹbí inú wa young shall grow, à ń sọ pé young shall grow wọn. Wọ́n bímọ tán nínú wọ́ọ̀dù nísìn. Wọ́n sì pe bàbá ẹ̀ dókítà ní ẹjọ́ ta ni Alhaji Buhari Musa, èmi ní sà, congratulations. Ìyàwó yín bímọ ọkùnrin. Kì í tó ìṣẹ́jú kan ó yẹ tó padà wá. Ní rahmatullah kọlu àsálàtù kan rí, kò sí lọ́ọ̀kan rí. Kò sí kankan. Omi wá gbé gbogbo ilé kálukú lọ, ó fi tiẹ̀ lẹ̀, àwọn aráńṣẹ́ ẹ̀ wá rí.
لا شك.
Ẹ má gbàgbé ikú torí pé ikú láyé ń sàn. Níbi àwọn àná, òun ọgbàgbé wa o. Ń mú àwọn kan lọ́wọ́ báyìí. Àwọn kan ní accident lọ́wọ́ báyìí. Ó ti ga tó DPO tún bẹ̀rẹ̀ lábẹ́ ẹ̀ ni. Torí DPO náà wọ́n ká wọ́n ga díẹ̀. Ni wọ́n á wò pé àwa àfa bàbá ń ṣe wá àti àwọn pé gbogbo wa yín ẹsẹ̀ 6 ni àtúnyẹ̀ náà pé 6 feet, gbogbo wa ẹ máa rántí 6 feet. Sẹ́rù DPO yìí ìrọ́pò yìí ṣé 6 feet lẹ́yìn àbí 25 feet? Tó wà ní tó ń wọ ọbẹ̀ táwọn yẹn pé ee ẹ pé padà ọlọ́run wọn wọ̀ báyìí. Éèjì gúgúrú. Bọ́ọ̀ bá lọ fẹ́ gun kinní kan lóòkè tó ń pé ee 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 báyìí má má gun kinní yìí. Ọlọ́run mọ̀ àtàlágbára àtọ̀lé ilé ẹ̀kọ́ láyé àwọn kan sẹ́rù kú ni. Àwọn kan báyìí olówó báyìí ní ọmọ gbé kì í tí èkú kò ní rí kankan sí lára olówó ni. Àwọn kan sì jókòó lọ́fíìsì. Wá yọ̀ pọ̀ra ilé ní òsì wó pa òun náà, ilé náà ní òwò pa.
لا يبقى إلا الوفاء فيها يا ابن أخي.
Àwọn ìyá mi kí lọ bẹ́ẹ̀ ní ìmọ̀nú ayé, ó di dáadáa mú àbọ̀dà burú, ó rí ìrere mú àbọ̀ rí ìrere mú, ọ̀dà níyàn rí mú àbọ̀dà níyàn. Alayhi salatu wassalam. Ó ń kọjá lọ.
بجمجمة.
Ní wá ń kọjá lọ, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ eegun pàkọ́ èèyàn kan tó ti di ẹ̀pẹ̀.
فقذف برجله وقال لها.
Arábìnrin sá, ó mú eegun lẹ̀lẹ̀, ó mú un. Ní wá ń sọ fún eegun.
تكلمي بإذن الله.
Arábìnrin sá ní ìwé eegun, mo ti mú ọ lọ́wọ́ yìí. Sọ̀rọ̀ pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
فقال
Báyìí mo ti jọba.
بينما أنا جالس في ملكي.
Ìwọ lẹ́yìn ìlà láàrin ìgbà tí ń lo ọlá lọ́wọ́, èmi ìpàkọ́ tó múra ní tí ń bẹ kọ̀m̀plìtì tí ń lo ọlá lọ́wọ́, tí mo jòkó tí ń pàṣẹ táṣẹ gbọdọ̀ ṣẹ tí ń sọ.
جنودي وهشامي.
Gbogbo ẹgbẹ̀gbẹ́ mi wà nábì yìí sá, àwọn tí ń rọ kiri káà mi wọn làwọn jùnúdì, àwọn ọmọ ogun tí wọ́n kàbìtì. Wọ́n ìṣá mi kọ́dà bí bàá rìn èmi rìn lẹ̀lẹ̀, wọ́n gbé bí tèmi tí ń jòkó, wọ́n gbé ni.
إذ بدا لي ملك الموت.
Yéṣu bàdá ní malakul mọ́tì, àmọ́ gbàtí ọ̀yà màláíkà kú dé.
فأزال مني كل عدد.
Gbogbo tí n fi ń sọlá, gbogbo tí n fi ń ṣe kò. Ikú parí ẹ̀.
ثم خرجت نفسي.
Nígbà kú parí ẹ̀ tán, tí kú dé tó dé sọ́dọ̀ mi ni, gbogbo ibi tí ń sẹ́ lára mi báyìí, gbogbo ẹ̀ ń mọ́ bọ́ọ̀lẹ̀, gbogbo ibi tí ń kákò, gbogbo ẹ̀ ń bọ́ọ̀lẹ̀, ẹsẹ̀, egbò, gbogbo ẹ̀ ń bọ́ọ̀lẹ̀. Wọ́n ní sọ́kà nafsi.
نفسي.
Bọ̀ ya ẹ̀mí mi jáde, ẹ̀mí kò nú ara mi. Sẹ́mi náà ní bẹ́ẹ̀ nú ara wa, ẹ̀mí jókòó báyìí, ẹ̀mí náà lè fi ń jókòó ìgbà kan, ìgbà kan ẹ̀rá àwọn wèrè, ìgbà kan. Wọ́n á ṣe nígbà tí ń bẹ wájú, tí ń bẹ, tí wọ́n sí géètì, tí wọ́n sí géètì paradise kalẹ̀ fún. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan èrò. Olórí ìgbé kalẹ̀, wọ́n ti gbé kalẹ̀ pẹ́pẹ́, àwọn ọmọ tí wọ́n mú ọkọ̀ bàbá àlà bàbá wọn mọ́, àmọ́ wọ́n rántí o. Ìgbà kan, ìgbà kan, lóhun tó lóhun búkà pépè àwọn ọmọ wèrè.
ثم خرجت نفسي.
Wọ́n máa kharajat nafsi. Ẹ ti fowó mu gbó tán, ẹ ti fi mu múláwòdù, ẹ ti fi mu mólì, ẹ ti fi mu skúlíìsì, eré ìyá yín bàbá yín ti dàrú lérí owó olè wọn lẹ̀. Wọ́n talẹ̀ fún mọ́sálásí, wọ́n tún jẹ́ àgbà, àwọn eléré ibú ọmọ. Ah, ah.
Kálukú sì ń ṣe nígbà tí ò ní kú mọ́. Ẹ̀ ti ń lọ bí ìjòkó kú. Àbí ìjòkó kú kọ́ la wà yìí ni.
Akramakallah.
Ọlọ́run kò fèrè jì bàbá wa kábíyèsí.
Amina.
Afa ọlọ́jẹ̀.
فيا ليت من كان من ذلك في
Ẹ̀yin ọba àlúrò kò pátá fi lé togo ẹ lọ ṣe kan.
ففيها تطور البلاد.
Ẹ lọ sowọ́pọ̀ kẹ́ẹ̀sì kan fàfihàn tọ́tọ́ kúrò ìbílẹ̀. Bẹ́ẹ̀ wá kí ló dé nítorí ayé kan ṣoṣo yìí náà? Ìdí tọ́lọ́run ṣe fẹ́ lòmíì, ó tún lọ́lọ́wọ́n ọmọ ṣẹ́ṣe, wọ́n tún lọ́ọ́ ka abẹ́rẹ́ bọ̀, ìdí tún ṣe bọ̀ọ̀lì ń bọ̀ yá ní bá ń yọ̀.